For watching.
Bí ó ṣe jẹ́ pé wọ́n change Nigeria anthem báyìí, ìhà wo ló kọ sí ẹ̀yin?
Tá a bá ní ká wò ó, kò sí àǹfààní kankan tó ṣe, pàápàá jùlọ nínú àkókò tá a wà tí gbogbo ẹ̀dí fi àgẹ̀fẹ́ ọrọ̀ ajé kò dẹnu kọlẹ̀, ebi ń paráàlú. Ẹjọ́ ṣé ń tó kàn lọ́rọ̀ nu? Ṣé tá a bá ti kọrin yẹn yá ẹ̀ṣá àti yó? Torí àwọn ìjọba wọn fi ẹ̀tẹ́ lẹ̀, wọ́n pa làpálàpá ni léyìí tí ò nítumọ̀. Ẹjọ́ ṣé gbọ́ngbà tí wọ́n ní ká máa kọrin àtijọ́ yìí, ṣé wọ́n fẹ́ dá owó epo padà síta àtijọ́? Ṣé wọ́n fẹ́ dá ìgbésí ayé tá à ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó rọ̀ṣọ̀ ọ̀mù fọ́mọ Nàìjíríà, ṣé wọ́n fẹ́ dá padà síta àtijọ́? Torí pé lójú tèmi, àwọn aṣòfin wa àti tó ń ṣòfin yìí, wọ́n dà pé wọ́n rí nǹkan kan ṣe mọ́. Torí tí n bá ní kí n tún gbé lọ́nà àrà míì, ó dà pé wọ́n máa ń gbé orí wọn yẹn kúrò ńbẹ̀, wọ́n máa ń gbé mi sí ní tá a bá ti dìbò fún wọn. Ẹ jọ̀ọ́, kò sáǹfààní tí orin orílẹ̀-èdè wa Nàìjíríà yẹn tí wọ́n pè national anthem, kò sí àkankan, kò sí oore kankan tó ṣe fún wa.
Wọ́n change Nigeria anthem, ṣé n tọ́kànnù? Ṣé ìyìn ni ó jẹ́ kí n rówó school fees ọmọ san, àbí ìyìn ni wọ́n jẹ́ ní àtèmi àtìyàwó mi? Nàìjíríà ò mọ nǹkan tó kàn rárá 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 rárá. Gbogbo tó ṣe kò sáǹfààní kankan tí ó mú wá. Ẹ̀ bí ìgbà téèyàn fi ìyà kóyà ni. Àwọn olóṣèlú, àwọn tí wọ́n ń darí wa, kí wọ́n wá bí epo bí ó ṣe dẹ̀ tára ó tu gbogbo mẹ̀kúnnù, bóúnjẹ ó ṣe wálẹ̀. Kò sí béèyàn ṣe lágí tó láyé èkó léegun tó, ẹni ebi bá pa kò lè ṣe nǹkan kan o. Ìtọ́kàn lọ́rọ̀ wa kọ́ ni wọ́n mójútó.
Ìyà tó kọ sí mi pọ̀ o. National anthem tán change sí kò tún kankan lára Nàìjíríà. Nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí kò ṣe nǹkan tó kàn nìyẹn. Number one, oúnjẹ wọn, epo wọn, kò síná tó stable Nàìjíríà. Ẹ̀ wálẹ̀ ṣe national anthem. Ṣé national anthem ó change oúnjẹ tó wọ́n, price oúnjẹ last ní week tó change ẹ̀ sìn, ó yẹ ká máa ra rice ní ₦500 nìyẹn. Ìyà tó kọ sí mi ò nítumọ̀.
Àǹfààní wo lẹ wá rò pé kínní lè mú wá fórílẹ̀-èdè Nàìjíríà?
Ah, jíjẹ́ tó change ẹ̀ yìí, àǹfààní tó lè mú wá, èmi ò ráǹfààní kankan bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí mo sọ síwájú, nǹkan tó kàn tó yẹ kán ṣe kọ́ lọ́n ṣe yẹn. Òun ẹ̀ change national anthem yẹn ni pé kórílẹ̀-èdè change. Ìwà àwọn tó wà ní òṣèlú ló gbọ́dọ̀ change tó bá nífẹ̀ẹ́ mẹ̀kúnnù. Ire o.
Thanks for watching.